Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní àti máa wò mí. Orúkọ tèmi ni Ọmọbọ́lárìndé Akíyanjú, Àṣàbí Simple làwọn tèmi máa ń pè mí. Èyí ni ìfilọ̀ láti wá fi tó yín létí wípé ètò yín, ètò wa, Akọ́mọlédè, ó ń bọ̀ ní ìkànnì Àṣàbí Simple TV, níbi táwọn ti jọ máa kọ́ra wa ní èdè Yorùbá.
Orúkọ tèmi ni Akíyanjú Ìrètíọlá, tí gbogbo yín mọ̀ sí Wúrọ̀lá Àbẹ̀fẹ́. Èmi láṣojú Akọ́mọlédè nígboro lábala Ṣé ẹ gbọ́ Yorùbá, níbi táwọn ti máa fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn lẹ́nu wò nípa ìmọ̀ èdè Yorùbá.
Yálà o ṣẹ̀fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ èdè yìí ni, àbó o ti mọ̀ nípa èdè Yorùbá yégéyégé tipẹ́, ẹ rí ẹ̀kọ́ kan tàbí èkejì ẹ ó rí kọ́. Nígbà wo wá ni o? Ní gbogbo ọjọ́ ọjọ́rú ni o, ní aago 6 ìrọ̀lẹ́ ni a ó máa fi ètò yìí sórí afẹ́fẹ́, Àṣàbí Simple TV. Ẹ ṣe alábàápín pẹ̀lú wa nípa títẹ subscribe button yín, kí ẹ jẹ́ tó fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Èmi ní tiyín tòótọ́, Ọmọbọ́láyìndé Akíyanjú, òun lorúkọ tèmi ń jẹ́.